Tọ́ ọ bá dán wọ́n lọ́wọ́ kọ́ ṣáájú ètò wọ́n tó di pé wọ́n pe àwa jáde gẹ́gẹ́ bí oníwàásí. Nígbà yẹn ní ìsìn fẹ́ kó o ṣe fún mi, kó o ṣe pàwọ́ àfáà, kó o ṣe kàrámọ̀ wa tí wọ́n yàn pẹ́ ní àpọ́nlé ní á ṣe fún mi kí n wò ó.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu.
Sọlá wàrà mọ́tì náà kájú àgbọ̀.
Ẹ wá sí ti a lónìí tá a fẹ́ máa ṣe ṣé ti gba gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bì báyìí. Ọ̀nà ni n tá ń pè ní sàkálì fitiri, sàkátì àfitì sára gànà. Ẹ kí n tó wá máa ṣe wá sí lọ ní kọ̀ọ̀kan ní kẹ́ kọ́kọ́ bá ń júbà àwọn ìmáàmù wa, ọwọ́ méjì fẹ́ yẹn kan bàbá. Bàbá yẹn ká máa rí yín bá. Sanku gbẹ́sẹ̀ kan sókè.
Ọ̀pá kẹ́sọ̀ adójú ní ọmọ láàhìlá ìlẹ́lá láàhìlá ìlẹ́lá. Tó bá yẹ pé àwọn bàbá wa Tajul Adabi, Tajul Mọ́mìnì, Tajul Arifina, bàbá mẹ́sàn-án, bàbá wa bàbá wa Dáríkì tó mọ̀, àwọn bàbá wa Abdullahi Akéwúlà, bàbá Akéwúlà bá ṣe kéèní ni táyé wọn dá.
Bàbá bó lẹ́sìn mú kọ́gọ́ ẹ̀ nígbà mi tẹ̀ bínú rò.
Ò ní làákàyè rárá, mo bó ṣe sọ̀rọ̀, sàkátìjà fi tì, sàkátìjà fi tì kọ́, sàkátìjà rẹ bọ́lá lórí kí lórí òpó náà ni. Òní burúkú, bó ṣe iná bó ṣe làákàyè rẹ rí, orí gbẹ̀nàgbẹ̀nà òsì bí òpó náà. Yà sọ kíní kan fún ọ, ọba dojú agbo, ọba ọkọ sálámà, ẹ̀yin eléwò, ọba sọ pé àṣì àṣàlátù fún ànábì wa Muhammadu.
Àṣẹ àṣàlátù fánàbí wa Muhammadu.
Àwọn ẹranko ọkùnrin wáyé lẹ́yìn òsì báyìí àfi ṣàlàyé fún ọ ni. Má kàwọ́ kò mọ́, ayé sáyá, sọ fẹ́ sàtáyà báyìí. Àwọn obìnrin àtọ̀ tọ́ lé. Sọ ọ̀daràn ni má kàwọ́ mọ́rì. Nígbà yìí ní ìsìn, wọ́n sàpẹ́lẹ̀ àwọn àfáà. Kò lè dá wákà. Kò lè ní. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini, kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gẹ́gẹ́ lọ.
Bàbá ẹ̀mí rọ̀ mọ̀ pé wákà ni pé yẹn mọ̀ bí wákà wẹ́kọ̀ màwọn èèyàn ọmọ kan.
Ó fi kí ẹ.
Bàbá àmọ́mú is important, àmọ́ àfa important o. Important, àwọn àfa important, ìpọ́ important. Bàbá àmọ́mú important, ìpọ́ important. Àfa mi gan important, ìpọ́ important. Praise the Lord. Ah,